Jẹ́nẹ́sísì orí 10. Ìran àwọn ọmọ Nóà nìwọ̀nyí: Ṣémù, Hámù àti Jáfétì. Àti fún wọn ni a sì bí ọmọ lẹ́yìn kíkún omi. Àwọn ọmọ Jáfétì: Gómérì àti Mágógù àti Mádai àti Jáfánì àti Túbálì àti Méṣékì àti Tírásì. Àti àwọn ọmọ Gómérì: Aṣkenasi àti Rífátì àti Tógámà. Àti àwọn ọmọ Jáfánì: Eliṣa àti Táṣíṣì, Kíttímù àti Dódánímù. Láti ọ̀dọ̀ àwọn wọ̀nyí ni a ti pín erékùṣù àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ wọn, olúkúlùkù gẹ́gẹ́ bí ohun rẹ̀, gẹ́gẹ́ bí ìdílé wọn, lé orílẹ̀-èdè wọn. Àti àwọn ọmọ Hámù: Kúṣì àti Misraimu àti Fútì àti Kénáánì. Àti àwọn ọmọ Kúṣì: Seba àti Hafila àti Sabta àti Raama àti Sabteka. Àti àwọn ọmọ Raama: Ṣeba àti Dedani. Kúṣì sì bí Nimrodu, òun sì bẹ̀rẹ̀ sí di alágbára ní ayé, òun sì ṣe ògbójú ọdẹ níwájú Olúwa. Nítorí náà ni a ṣe ń wí pé gẹ́gẹ́ bí Nimrodu ògbójú ọdẹ níwájú Olúwa. Ìpilẹ̀ṣẹ̀ ìjọba rẹ̀ ní Bábélì àti Erékì àti Akadi àti Kalne ní ilẹ̀ Ṣinari. Láti ilẹ̀ náà ni Aṣuri ti jáde lọ, ó sì tẹ Nínéfè àti ìlú Rehoboti àti Kálà dó, àti Reseni lágbede méjì Nínéfè òun Kálà. Èyí náà ni ìlú ńlá. Misraimu sì bí Ludimu àti Anamimu àti Lehabimu àti Naftuhimu àti Patrusimu àti Kasluhimu, láti ọ̀dọ̀ ẹni tí Filistini ti wá, àti Kaftorimu. Kénáánì sì bí Sidoni àkọ́bí rẹ̀ àti Heti, àti àwọn ará Jebusi àti àwọn ará Amori àti àwọn ará Gagaṣi àti àwọn ará Hifi àti àwọn ará Aki àti àwọn ará Sini àti àwọn ará Hafadi àti àwọn ará Semari àti àwọn ará Hamati. Lẹ́yìn èyí ni ìdílé àwọn ará Kénáánì tàn kálẹ̀, àti agbègbè àwọn ará Kénáánì ní Sidoni, bí o ti ń bọ̀ wá Gerari títí dé Gasa, bí o ti ń lọ sí Sódómù àti Gòmórà àti Adma àti Seboimu títí dé Laṣa. Àwọn wọ̀nyí ni ọmọ Hámù gẹ́gẹ́ bí ìdílé wọn, gẹ́gẹ́ bí ohun wọn, ní ilẹ̀ wọn àti ní orílẹ̀-èdè wọn. Fún Ṣémù pẹ̀lú, bàbá gbogbo àwọn ọmọ Ébérì, ẹ̀gbọ́n Jáfétì, àti fún òun lè a bímọ. Àwọn ọmọ Ṣémù: Elamu àti Aṣuri àti Afaksadi àti Ludi àti Aramu. Àti àwọn ọmọ Aramu: Usi àti Huli àti Geteri àti Maṣi. Afaksadi sì bí Ṣela, Ṣela sì bí Eberi. Àti fún Eberi ni a bí ọmọkùnrin méjì. Orúkọ ìkíní ni Pélégi, nítorí nígbà ọjọ́ rẹ̀ ní ilẹ̀ yà. Orúkọ arákùnrin rẹ̀ ní Joktani. Joktani sì bí Almodadi àti Ṣelefi àti Asamafeti àti Jera àti Hadoramu àti Usali àti Dikla àti Obali àti Abimaeli àti Ṣeba àti Ofiri àti Hafila àti Jobabu. Gbogbo àwọn wọ̀nyí ni ọmọ Joktani. Ibùgbé wọn sì ti Meṣa lọ, bí ìwọ ti ń lọ sí Sefari, òkè kan ní ìlà oòrùn. Àwọn wọ̀nyí ni ọmọ Ṣémù gẹ́gẹ́ bí ìdílé wọn, gẹ́gẹ́ bí ohun wọn, ní ilẹ̀ wọn, ní orílẹ̀-èdè wọn. Wọ̀nyí ni ìdílé àwọn ọmọ Nóà gẹ́gẹ́ bí ìran wọn, ní orílẹ̀-èdè wọn. Láti ọwọ́ àwọn wọ̀nyí wá ni a ti pín orílẹ̀-èdè ayé lẹ́yìn kíkún omi.